Ẹ jẹ́ ká máa wò ó, ẹ jẹ́
Òtítọ́ tó wà nínú ìṣẹ̀ṣe ni ẹja sọ jáde.
ká máa wò ó, ẹ
Tótìtọ́ bá wà nínú ìṣẹ̀ṣe, ẹ má jẹ́ ká parọ́.
Yorùbá Dùn Online TV.
Babaláwo sòótọ́, oníṣègùn sòótọ́, kí pásítọ̀ náà kó sòótọ́. Ẹ bá ń sọ fáàfáà léyìí pé kó sòótọ́, torí òtítọ́ tó wà nínú ìṣẹ̀ṣe ni ẹja sọ jáde.
Kọ́ni lọ́gbọ́n.
Àbẹ́ ẹ̀ mọ̀ pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì àtẹ̀sìn Mùsùlùmí àtẹ̀sìn tá à ń pè ní ẹ̀sìn jáwéjágbò, ṣe mọ̀ pé ìṣẹ̀ṣe ni gbogbo wọn?
Ká máa wò ó, ẹ jẹ́ ká máa gbọ́.
Àbáláyé ń gbogbo wọn. Ẹ jẹ́ ká fòtítọ́, ẹ jẹ́ ká fi ṣe ẹ̀sìn ìṣẹ̀báyé ilẹ̀ Yorùbá.
Ká máa gbọ́.
Lórí ètò yìí, ìkànnì Yorùbá Dùn Online TV, òtítọ́ ni wọ́n mọ̀ ọ́ sọ, wọn ò ní parọ́.
Ó ń kọ́ni lọ́gbọ́n.
Torí ṣe mọ̀ wípé ilẹ̀kùn onírọ̀ ìpẹ́ tì, òwò tá a bá fi irọ́ bẹ̀rẹ̀, irọ́ náà ni ó parí ẹ̀. Kódà rédèrèdè gan ni ó parí ẹ̀.
Lóye.
Akọ́láwọlé Aláòdé ló kọ́.